Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Good day, everybody. This is the update of the incident that happened in Ondo State, Nigeria. This is getting too much. We've been saying this, and we are in the hospital now where they rush all the victims, and some of them are dead, and some of them are still under treatment. But we believe that God is going to take the control. We can't continue like this. We can't continue like this. Àwọn pásítọ̀ ni à ń fọ̀rọ̀ ló ń fọ̀rọ̀ gbéyẹ̀wò látàrí ohun tó ṣẹlẹ̀ ní ilé ìjọsìn, torí àwọn pásítọ̀ yìí náà wà ńbẹ̀ nígbà tí kinní yìí ṣẹlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn BBC Yorùbá torí àwọn ni wọ́n tètè jẹ́ kí àwọn ìlú mọ̀ lórí ohun tó ṣẹlẹ̀. A sì dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀ torí wípé gbogbo ìgbà ni wọ́n máa ń tètè yára lọ síbi tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ àwọn BBC Yorùbá. Òun lẹ́ni tí wọ́n ń fi ọ̀rọ̀ wá pásítọ̀ lẹ́nu wò lórí ohun tó ṣẹlẹ̀ ní ilé ìjọsìn nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tí pásítọ̀ yìí sọ.
Ọ̀gá àgbà ilé ìwòsàn FMC, ìyẹn ní ìlú Ọ̀wọ̀ tá a wà yìí. Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣé.
Ẹ bá wa dárúkọ yín fún àwọn tó ń wò yín.
Orúkọ mi ni Dr. Ahmed Ilyasu Adéagbo.
Ipò wo lẹ dìmú ní ilé ìwòsàn?
Èmi ni ọ̀gá pátápátá níbí tí wọ́n ń pè ní medical director.
Ìròyìn ti pọ̀ káàkiri Nàìjíríà, káàkiri àgbáyé nípa ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ọ̀wọ̀ lẹ́nu. Ǹjẹ́ ẹ lè sọ ohun tójú yín tó gẹ́gẹ́ bí ọ̀gá àgbà ilé ìwòsàn nípa àwọn tí wọ́n ti gbé wá?
Ẹ ṣé, a dúpẹ́. Nǹkan tí a kàn mọ̀ ni pé wọ́n ní àwọn èèyàn wà ní church níbi tí wọ́n ti ń sin Ọlọ́run, àwọn tí wọ́n jẹ́ onígbàgbọ́ Christian. So wọ́n ní àwọn kan kàn wá síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìn wọ́n níbọn, pé wọ́n tiẹ̀ tún lo dynamite tó gbogbo àwọn tó wà ládùúgbò gan gbọ́ pé ariwo èèyàn pọ̀. But nǹkan táwa kàn rí bí ni pé wọ́n kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá síbí. Ní inú wọn, a rí àwọn mẹ́fà tó jẹ́ pé wọ́n ti kú nígbà tí wọ́n fi máa gbé wọn débí. Ṣùgbọ́n àwọn yòókù tó kù, wọ́n tó bí 20 tó jẹ́ pé wọ́n ṣèṣe lóríṣiríṣi. Àwọn bíi márùn-ún ni wọ́n wà ní tíátà ńsìn tí wọ́n ń ṣiṣẹ́ abẹ fún wọn, tó jẹ́ pé wọ́n bá wọn ní inú tàbí àyà. So nǹkan tí ó wà, nǹkan táwa mọ̀ nípa ẹ̀.
Ẹ ní pé àwọn kan ṣèṣe, gẹ́gẹ́ bí ohun tí ẹ rí, irú ìfarapa wo náà ní? Ẹ ṣé ọ̀bẹ ní ká pè ní àbí ìbọn àbí báwo ló ṣe jẹ́?
Nǹkan tí wọ́n rí ni pé bí ọta ìbọn, ẹlòmíì tó jẹ́ pé bíi pé kí nǹkan jóyàn ó wà ní ara ẹ̀. So àní nǹkan tí wọ́n rí pé bí tó jẹ́ pé ẹlòmíì ìbọn ó bà nínú tàbí láyà. So àwọn yẹn ni wọ́n sáré gbé lọ sí ilé iṣẹ́ abẹ láti lọ rí pé wọ́n ṣiṣẹ́ abẹ fún wọn. Gbogbo àwọn tó wá síbí tó jẹ́ pé wọn ò tí ì kú tán fi dé, gbogbo wọn ni Ọlọ́run ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, tó jẹ́ pé àwọn ń gbìyànjú láti make sure pé kò sí ẹni tó kú mọ́.
Lápapọ̀, èèyàn mélòó ni ẹ lè sọ pé wọ́n kó wá sí ilé ìwòsàn?
Àwọn èèyàn tí wọ́n kó wá jẹ́ 26, tó jẹ́ pé àwọn mẹ́fà ni wọ́n ti kú nínú wọn, tó jẹ́ pé àwọn 20 ni à ń ṣiṣẹ́ pẹ̀lú wọn sí.
Ó dà, ẹ ṣe orúkọ yín lẹ́ẹ̀kan sí àti ipò tẹ́
Ahmed, Dr. Ahmed Ilyasu Adeagbo, èmi ni medical director, Federal Medical Center.
Ó dà, a tún máa kàn sí níbi tẹ́ bá ṣe ń bá ṣe lọ. Ẹ ṣeun sà. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ẹ̀yin ti BBC News Yorùbá. Dókítà Ahmed, ìyẹn tí wọ́n jẹ́ medical director, ìyẹn tó jẹ́ ọ̀gá àgbà ní ilé ìwòsàn ìjọba àpapọ̀ FMC tó wà ní ìlú Ọ̀wọ̀ náà ni a wà yìí. Ọ̀wọ̀ yìí náà ni àwọn èèyàn kan tí wọ́n ti ṣe ìkọlù sílé ìjọsìn Methodist kan láàárọ̀ yìí ní àdúgbò Ọ̀wálúwà, níbi tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Dókítà Ahmed náà lẹ́wọ̀n yẹn tí wọ́n jẹ́ medical director, ọ̀gá àgbà ilé ìwòsàn. Ọ̀pọ̀ àwọn èèyàn tí àwọn ẹbí wọn tí wọ́n ṣèṣe, àwọn náà ni ẹ̀ ń wò yìí tó yẹ pé ara wọn ò fi bẹ́ẹ̀ gbà á mọ́, ara wọn ò gbà á mọ́ nítorí pé àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn yìí Wọ́n ní wọn ò nígbà kí ọ̀pọ̀ èèyàn tó pọ̀ jù kí wọ́n wọ emergency center yìí. Wọ́n ní wọn ò nígbà kí wọ́n wọlé, ṣùgbọ́n àwọn èèyàn náà sọ wípé inú wọn ò dùn, pé inú wọn bàjẹ́ nítorí pé àwọn èèyàn wọn kú, pé àwọn èèyàn wọn jáde láyé, pé wọ́n sì ní láti fojú gan ni wọn fún ìgbà ìkẹyìn. Òun náà ni ohun tí ẹ̀ ń wò lójú ẹ̀rọ ìléwọ́ yìí. Gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn arákùnrin Olúwarótìmí Akérédolú, gẹ́gẹ́ bí ohun tí a mọ̀, wọ́n ti sọ̀rọ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n sì ti ṣèlérí pé gbogbo àwọn tó lọ́wọ́ nínú iṣẹ́ láabi yìí, wípé gbogbo wọn náà ni àwọn yóò wá wọn kàn tí wọn yóò fìfì mú wọn dánrin láìpẹ́ láì jìnnà. Gómìnà Akérédolú tí ó jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀wọ̀ yìí, tí ò bá gbàgbé, ìlú Ọ̀wọ̀ yìí náà ni gómìnà Akérédolú, ìlú Ọ̀wọ̀ ni wọ́n ti wá. Kó tó di àkókò yìí, a sì ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àlùfáà Ọládàpọ̀ tí ó jẹ́ olórí àwọn pásítọ̀ ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi, ìyẹn CAN, ní ìlú Ọ̀wọ̀, àti bá wọn sọ̀rọ̀ ṣáájú. Àlùfáà náà sì sọ wípé nínú èròǹgbà tirẹ̀, ó ní òun gbàgbọ́ wípé ìkọlù yìí ó ń wáyé lemọ́lemọ́ ní ìlú Ọ̀wọ̀ tó jẹ́ ìlú gómìnà Akérédolú, nítorí pé gómìnà ọ̀hún ó jẹ́ ọ̀kan lára àwọn gómìnà ilẹ̀ Yorùbá tí ó ń làkàkà tó sì ń tiraka wípé kí ètò ààbò Yorùbá pé kó lè múnádóko nípa àwọn ọ̀rọ̀ tó ń sọ àtàwọn ìgbésẹ̀ tó ń gbé nípa ti Àmọ̀tẹ́kùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí ẹ ò bá gbàgbé, ní bí ọ̀sẹ̀ tó kọjá ni àwọn agbébọn kan, àwọn gbọmọgbọmọ, àwọn ajínigbé tí wọ́n ṣe kọlù sí ìlú Ọ̀wọ̀ tá a wà yìí náà, níbi tí wọ́n ti pa ẹ̀ṣọ́ aláàbò òyìnbó aláṣọ funfun kan tó jẹ́ òyìnbó tí ó ń tún ojú ọ̀nà ṣe, ìyẹn Ọ̀wọ̀ ní ìyẹn ọ̀nà nílùú Ọ̀wọ̀, tí wọ́n pa agbófinró náà tí wọ́n sì gbé òyìnbó náà lọ. Lẹ́yìn ọjọ́ díẹ̀ sí i, ní nǹkan bí ọ̀sẹ̀ kan, ìṣẹ̀lẹ̀ láabi yìí tó tún ṣẹlẹ̀. A sì ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn aláṣẹ ilé ìwòsàn yìí, a ti bá lára àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn nílé ìjọsìn St. Francis Catholic Church, a ti bá wọn sọ̀rọ̀. Bákan náà ni a ti bá olórí àwọn ọmọlẹ́yìn Kristi yẹn CAN, a ti bá wọn sọ̀rọ̀. Kì í ṣe ilé ìwòsàn yìí nìkan ni wọ́n kó àwọn èèyàn wá o, wọ́n tún kó àwọn èèyàn lọ sí ilé ìwòsàn míì ní ìlú Ọ̀wọ̀ fún ìtọ́jú. Àmọ́ gẹ́gẹ́ bí ohun tí medical director, ìyẹn ọ̀gá àgbà, ọ̀gá àwọn òṣìṣẹ́ ilé ìwòsàn yẹn tó sọ fún wa ṣáájú ní ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn, wọ́n ní àwọn mẹ́fà ni wọ́n jẹ́ pé ẹ̀mí ti bọ́ lẹ́nu wọn kí wọ́n ti gbé wọn débí. Wọ́n ti sọ pé àwọn bíi 20 ló wà ní ìkáwọ́ wọn lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń ṣètọ́jú fún, tán sọ pé wọ́n sì farapa yánnayànna. BBC News Yorùbá, gbogbo bó bá ṣe ń wá àti bí ìṣẹ̀lẹ̀ yìí àti gbogbo bó bá ṣe ń lọ ni ẹ ó máa mú wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín. Ní báyìí, a sì wà ní ilé ìwòsàn FMC ní ìlú Ọ̀wọ̀, níbi tí ọ̀pọ̀ èrò, níbi tí wọ́n wà báyìí tí wọ́n péjọ bìbà sí lẹ́yìn ìkọlù náà tó wáyé ní ilé ìjọsìn ọ̀hún ṣáájú láàárọ̀ yìí, lásìkò tí ìsìn ìyẹn mass lásìkò tí ó ń lọ lọ́wọ́. Tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ BBC News Yorùbá, ìlú Ọ̀wọ̀ náà ni a wà yìí ní FMC, níbi tí ọ̀pọ̀ èrò pọ̀ sí. Ìdí tí ọ̀pọ̀ èrò ṣe pọ̀ níbí náà ni pé ìṣẹ̀lẹ̀ láabi tí ó ṣẹlẹ̀, èyí tí wọ́n fi kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá síbí dìgbàdìgbà lẹ́yìn ìkọlù tí ó wáyé ní ilé ìjọsìn kan ní àdúgbò Ọ̀wálúwà láàárọ̀ òní. Ọ̀pọ̀ àwọn tí ẹ rí tó dúró yìí, wọ́n jẹ́ lára àwọn tí ẹbí wọn tó fara gbá nínú ìṣẹ̀lẹ̀ yìí. Bákan náà ni àwọn aráàlú tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí náà, ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n gbọ́, tí wọ́n sì yà láti wá wo ohun tó ṣẹlẹ̀. Tí ẹ bá fẹ́ mọ bó ṣe ń lọ àti ibi tí ọ̀rọ̀ bá dé dúró lórí ìṣẹ̀lẹ̀ yìí, ẹ̀yin ẹ ṣáà ti tẹ̀ pa sí orí ìkànnì BBC News Yorùbá. Lórí Facebook, a wà ní @BBCNewsYorùbá. Lórí Instagram, a wà ní @BBCNewsYorùbá. Bákan náà, lórí Facebook àti Instagram, a wà ní @BBCNewsYorùbá. Bákan náà ni a wà ní orí www.bbc.com/Yorùbá àti bbcyorùbá.com.